Tẹ́júoṣó Adéwọ̀lú Àkànbí Erin. Ní gbogbo ọdún 10 àkọ́kọ́ ìgbésí ayé mi tí mo lò lókè ọba Ìpọ̀nrí ìbílẹ̀, n ò fojú kàn án rí, ṣùgbọ́n mo ti gbọ́ orúkọ rẹ̀ dáadáa. Kódà látìgbà tí mo ti gbọ́njú, n ò lè ṣe kí n má gbọ́ orúkọ rẹ̀ láàrin ọdún kan. Ẹ̀gbọ́n ló jẹ́ sí ìyá mi, ọmọ ìyá kan náà jọ ni wọ́n. Ṣùgbọ́n Tẹ́júoṣó sọnù nígbà tí mo wà nípọ̀nrí ìbílẹ̀ ni. Kódà ohun tí mo fi mọ orúkọ rẹ̀ dáadáa ni pé ọdọọdún nìyá mi máa ń rán àwọn èèyàn jáde láti wá ẹ̀gbọ́n rẹ̀ tí ò rí mọ́ ìlọ. Bí bàbá onílé àrè yìí ṣe wá dárúkọ rẹ̀ pé ó dá ogun Mọ́nàmí sílẹ̀ tó sì ń ṣèmọ̀ irú ẹni tó jẹ́ yà mí lẹ́nu. Ṣùgbọ́n wọn ò dún pínkín, mo ṣàtẹ́tí sílẹ̀ kí n lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà ikú bàbá mi ni. Bàbá yìí tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní, bí ò bá sí tàwọn alálẹ̀, n ò rò pé Ìpọ̀nrí Àṣẹ lè borí ogun aládé tó sọ Àgànjú Ọ̀kín dọlọ́fin àkọ́kọ́. Bí ò bá sì ṣe tàwọn alálẹ̀ ni, n ò rò pé a lè borí ogun Mọ́nàmí. Ohun tí mò ń rò tẹ́lẹ̀ rèé látìgbà tí ogun Mọ́nàmí ti parí. Ṣùgbọ́n wíwá rẹ̀ sílé àrè tí aṣọ àti àwọn ohun tó padà wá ń fojú hàn sí mi báyìí pé Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú ni ayítalẹ̀ ìjáfùrọ̀ ọba. N ò gbà pé a borí ogun Mọ́nàmí pẹ̀lú gbogbo ohun tá a ní àtàwọn alálẹ̀ tó tì wá lẹ́yìn. Àtẹ́lẹwọ́ Tẹ́júoṣó Àkànbí Erin la bọ́ sí. Ohun tó sì gbà kúrò nípọ̀nrí Àṣẹ níye lórí ju ká pàdánù ogun lọ. Gbogbo àjèjì tó wà nílùú onílùú lásìkò ogun Mọ́nàmí ló kábàámọ̀ pé àwọn ò gbélùú abínibí wọn. Ikú burúkú ni àwọn ará Ìpọ̀nrí Ọ̀rá tó wà nípọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú kú. Àwọn ará Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú tó gun Mọ́nàmí bá nípọ̀nrí Ọ̀rá náà ò sì kú ikú tó dáa. Ìṣokùn nìkan ni nǹkan ti yàtọ̀ díẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé tí Ọlọ́fin ni oníṣokùn gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ìlànà àti òfin táwọn baba ńlá rẹ̀ ti fi sílẹ̀. Síbẹ̀ oníṣokùn fi tọmọ jíṣẹ́ ẹrú. Bí Ọlọ́fin àti Alápọ̀ndú ṣe ṣígun lé Ìpọ̀nrí Ọ̀rá làwa náà ṣígun lé wọn níṣokùn. Ṣùgbọ́n gbogbo ọlọ́lá, bọ̀rọ̀kìnní àti onílé àrè Ìṣokùn tó jẹ́ ọmọ bíbí Ìpọ̀nrí Ọ̀rá lórí ibi jáde bọ́ sílùú abínibí wọn láì farapa. Láàárín àwa baálé àti onílé àrè láti jọ ṣèpàdé lórí bí a ṣe fẹ́ ṣètò náà tí òfin ní la ìtàjẹ̀ sílẹ̀ lọ. Ètò tá a ṣe ni pé gbogbo ọlọ́lá àti ọlọ́rọ̀ Ìṣokùn tó jẹ́ ọmọ bíbí Ìpọ̀nrí Ọ̀rá tó bá fẹ́ padà sílùú abínibí rẹ̀ lálàáfíà ó pín gbogbo ọ̀rọ̀ rẹ̀ sí méjì. Ìdá kan ó lọ sọ́dọ̀ oníṣokùn tó nílùú, ìdá kejì ó lọ sọ́dọ̀ baálé agboolé tàbí onílé àrè tó jẹ́ ọmọ bíbí Ìṣokùn tàbí ìlú yòówù tí Ìṣokùn ń tì lẹ́yìn nínú ogun Mọ́nàmí. Baálé tàbí onílé àrè ni ó ṣọ̀nà bí ọlọ́lá Ìpọ̀nrí Ọ̀rá náà ó ṣe padà délùú abínibí rẹ̀ lálàáfíà. Bó tilẹ̀ jẹ́ pé kò ní í mú nǹkan kúrò níṣokùn ju ẹ̀mí òun àti ẹbí ẹ̀ pẹ̀lú aṣọ tí wọ́n bá wọ̀ sọ́rùn lọ. Bí ogun Mọ́nàmí bá parí tí Ìpọ̀nrí Ọ̀rá ṣẹ́gun, Gbogbo ohun ìní wọn tí wọ́n kó sọ́wọ́ baálé tàbí onílé àrè tó gbà wọ́n là ni wọ́n ó gbà padà, àfi èyí tí wọ́n kó sọ́wọ́ oníṣokùn. Ṣùgbọ́n bí ogun Mọ́nàmí bá parí, tí Ìpọ̀nrí Àṣẹ borí Ìpọ̀nrí Ọ̀rá, ọlọ́lá Ìpọ̀nrí Ọ̀rá yìí ò ní rí àwọn ohun ìní rẹ̀ gbà padà lọ́wọ́ baálé tàbí onílé àrè tó gbà á là yìí lóòótọ́. Ṣùgbọ́n bí yóò ṣe gòkè padà tí yóò tún di bọ̀rọ̀kìnní láwùjọ dọwọ́ baálé tàbí onílé àrè tó kó ọrọ̀ rẹ̀ fún yìí. A gbé e déwájú ọba àtàwọn ìjòyè rẹ̀, wọ́n sì fàṣẹ sí i. Ní ìmùlẹ̀ oríṣiríṣi bá bẹ̀rẹ̀ sí í wáyé láàrin àwọn tó fẹ́ kó ọrọ̀ pamọ́ àti àwọn tó fẹ́ gbà á lọ́wọ́ wọn. Èyí ló ṣe jẹ́ pé káàkiri gbogbo ilẹ̀ Ìpọ̀nrí, Ìṣokùn nìkan ní ìtàjẹ̀sílẹ̀ àkọ́kọ́ táwọn àjèjì fojú wí ò ti burú jù. Kì í ṣe pé wọn ò pààyàn níbí náà o, ṣùgbọ́n gbogbo ọmọ Ìpọ̀nrí Ọ̀rá tó kú síbí, ọmọ aláìlẹ́nìkan tí ò ní ìbátan kankan pẹ̀lú àwọn bọ̀rọ̀kìnní Ìpọ̀nrí Ọ̀rá tó wà níṣokùn ni. Láàrin àwa ọlọ́lá àti bọ̀rọ̀kìnní Ìṣokùn, tẹ́tẹ́ la fọ̀rọ̀ ogun Mọ́nàmí ta. Nínú èyí tó jẹ́ pé a ò lè pàdánù ọrọ̀ wa lẹ́yìn tí rògbòdìyàn ọ̀hún bá kásẹ̀ nílẹ̀, táyé padà sí bó ṣe wà tẹ́lẹ̀ níbi tí ohun gbogbo ti ń lọ létòlétò. Àwọn ọ̀rọ̀ ọ̀hún pàápàá ni Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú gbójúlé tí wọ́n fi ń jagun. Ológun tí Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú dájọ́ láti fi dáàbò bo Ìṣokùn pọ̀ ju èyí tó kù nípọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú lọ bí a bá pa àwọn méjèèjì pọ̀. Ṣáájú kí wọ́n tó dé làwọn ológun Ìṣokùn ti dáàbò bo odi Ìṣokùn. Gbogbo bí àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá tó pọ̀ níye ṣe gbìyànjú tó, síbẹ̀ wọn ò ríbi wọlé sí Ìṣokùn. Ìgbà tí àwọn ológun Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú dé ní bìbà láti kún àwọn ológun Ìṣokùn lọ́wọ́, ìpakúpa ni wọ́n pa àwọn ológun Ìpọ̀nrí Ọ̀rá. Ìgbà ọwọ́ àwọn ọmọ ogun Ìpọ̀nrí Àṣẹ le làwọn tó kógun wá sí Ìṣokùn pẹ̀yìndà tí wọ́n ń sá lọ. Orí àwọn ológun Ìpọ̀nrí Àṣẹ wú, ara wọn sì ń le nílé ìyà bí wọ́n ṣe ń wo àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá tí wọ́n ń sá lọ yìí. Ni wọ́n bá gbà tẹ̀lé wọn pé gbogbo wọn làwọn ó pa tán, ẹnìkan ò ní lè délé ròyìn ogun. Bí wọ́n ṣe ń lé wọn lọ ni wọ́n ń ta wọ́n lọ́fà lórí eré. Gbogbo tí wọ́n ń dáná ogun yá wọn látẹ̀yìn wọn ò dúró. Àṣé inú páńpẹ́ ni wọ́n ń darí wọn lọ. Ìgbà tí wọ́n lé wọn débì kan ni wọ́n dúró. Àwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá tó wà níbẹ̀ sì lé ní ìlọ́po méjì àpapọ̀ ọmọ ogun Ìpọ̀nrí Àṣẹ, Àpọ́ndú àti ti Ìṣokùn tó ń lé wọn bọ̀. Ohun tó sì burú jùlọ ni pé wọ́n ti fojú di wọ́n pé ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá tí wọ́n ń lé bọ̀ ò tó nǹkan. Àṣé ibẹ̀ gan-an ni Tẹ́jú Oṣó wà tó ti ń darí ogun. Àṣé ibẹ̀ gan-an ni Tẹ́jú Oṣó wà tó ti ń darí ogun. Àwọn ọmọ ogun wa tó sá padà wọnú odi Ìṣokùn ò tó ìlàjì àpapọ̀ gbogbo ọmọ ogun tó lọ. Wọ́n lé wọn padà wọnú ìlú. Wọ́n wá dúró lẹ́nu ọ̀nà kí ebi ṣiṣẹ́ tó kù lára wa. Ebi sì gbìyànjú o, ebi ṣe díẹ̀ níbẹ̀. Àwọn àlejò tá a gbà láti Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú ń dáàbò bò wá lóòótọ́, ṣùgbọ́n ẹnu òfìfo kì í ró yànmùyànmú. Oúnjẹ tí wọ́n ń jẹ lójúmọ́ sọ gbogbo Ìṣokùn sínú ìyàn tá ò lè rọ́mọ bọ́. Ẹ̀ẹ̀kan lójúmọ́ ni gbogbo aráàlú ń jẹun. Oúnjẹ ń bẹ lóko lóòótọ́, ṣùgbọ́n ibẹ̀ ò ṣeé dé. Gbogbo ọ̀nà tó wọ oko làwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá dé pàpàpà. Wọ́n pọ̀ níye, wọ́n pọ̀ bìbà ju gbogbo àwọn ọmọ ogun Ìpọ̀nrí Àṣẹ tá à ń fìwọ̀nba ohun tó kù nílẹ̀ bọ́ tí wọn ò lè kojú èrò pìtìmù tó ń bẹ níbodè lọ. Ohun tó wá túbọ̀ burú ni pé ojoojúmọ́ làwọn ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá ń pọ̀ sí i. Bí a bá ti rò pé wọ́n pọ̀ tán lónìí, bílẹ̀ ọjọ́ kejì bá mọ́, ohun tá ò rí ó tún pọ̀ ju tàná lọ. Bẹ́ẹ̀ wọn ò sì níṣòro oúnjẹ bíi tiwa, àfi bí ẹni pé wọ́n ti ń palẹ̀mọ́ ogun yìí látọdún gbọ̀n hàn. Wọ́n ń jẹun bí ọba ni. Pẹ̀lú bí wọ́n sì ṣe pọ̀ tó, Tẹ́jú Oṣó ò kógun wọ̀ṣokùn. Ó fẹ́ kébi ó ṣe pàtàkì nínú ìjàmbá lára wa nígbà tá ò bá rọ́nà oko lọ. Àìkógun wọlé Tẹ́jú Oṣó pẹ̀lú bí ebi ṣe ń ṣe púpọ̀ lára wa fi hàn pé ìjà ìbáwí lásán ló ń bá Ìṣokùn jà. Ó fẹ́ kí Ìṣokùn kúrò nínú àṣepọ̀ tó ní pẹ̀lú Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú ni. Ìlú ọlọ́rọ̀ ni Ìṣokùn, ìlú olówó ni. Ààlà ló jẹ́ fún gbogbo ará Ìpọ̀nrí. Ìṣokùn nìkan ló dàbí ìlú tí gbogbo ọmọ Ìpọ̀nrí lè sọ pé àwọn jọ ni. Lóòótọ́ làwọn ọmọ bíbí ìlú Ìṣokùn fúnra ẹ̀ wà níbí, ṣùgbọ́n wọn ò pọ̀ rárá tó àwọn àjèjì tó wà níbẹ̀.
Àwọn àjèjì yìí náà sì ni wọ́n ní èyí tó pọ̀ jùlọ nínú ọrọ̀ Ìṣokùn. Bí ara ṣe ń ti Tẹ́júoṣó àti àwọn ọmọ ogun rẹ̀ láti kógun wọ Ìṣokùn yìí náà ni ó máa ti àwọn ará Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú láti kógun wọ Ìṣokùn bó bá jẹ́ àwọn náà ló wà lẹ́nu ibodè rẹ̀. Ojú ọjà àti ojú ilé iṣẹ́ ńlá tí gbogbo Ìpọ̀nrí finúfíndọ̀ kọ́ ni. Kíkógun wọbẹ̀ ò yàtọ̀ sí fífọwọ́ ara ẹni ba nǹkan dáadáa téèyàn fojú àárọ̀ rẹ̀ ṣe jẹ́. Nígbà tí ọ̀rọ̀ ibi dojú góńgó, èdè àìyedè bẹ̀rẹ̀ sí í wáyé láàrin àwọn ológun tó bá wa lálejò àtàráàlú lórí oúnjẹ. Àsìkò yìí la gbọ́ pé Oníṣokùn rán Lárùsọ̀ lọ sí ibùdógun àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá. Àgbà lórúkọ Lárùsọ̀ ọ̀hún. Àwọn ológun Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú tó wà níṣokùn ò mọ̀ nípa Lárùsọ̀ tí Oníṣokùn rán níṣẹ́ yìí rárá. Àwọn ìjòyè mẹ́rin àkọ́kọ́ tó kángun sí Oníṣokùn jùlọ àti àwọn olórí ogun Ìṣokùn nìkan ló mọ̀ nípa ẹ̀. Àṣírí ọ̀rọ̀ ọ̀hún padà tú lẹ́yìn tí àgbà kúrò nílùú tán. Kódà ó kù díẹ̀ kó dogun torí àwọn ará Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú lérò pé Oníṣokùn fẹ́ gbàbọ̀dè fún wọn ni. Oníṣokùn ní láti pàdé pàjáwìrì pẹ̀lú àwọn olórí ogun àti èèkànlú gbogbo síta gbangba ààfin kọ́rọ̀ ọ̀hún tó yanjú. Torí àwọn olórí ogun Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú kọ̀ láti wọ ààfin ṣèpàdé, wọ́n láwọn ò fọkàn tán Oníṣokùn mọ́. Elédùà tí ò ní ní kógun ilé ja Ìṣokùn ló jẹ́ kí wọ́n padà rí ọ̀rọ̀ ọ̀hún yanjú. Oníṣokùn ṣàlàyé pé òun ò dalẹ̀ Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú, òun ò fẹ́ kí ogun abẹ́lé ṣẹlẹ̀ láàrin àwọn aráàlú àtàwọn ológun ni. Òun ò sì fẹ́ kí ohun tí gbogbo Ìpọ̀nrí fàìmọye ọdún ṣiṣẹ́ kó jọ síṣokùn bàjẹ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àgbà lórúkọ Lárùsọ̀ tóun rán lọ sí ibùdógun àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá. Iṣẹ́ àgbà náà sì lòun rán an, èyí tí yóò ṣàǹfààní fún gbogbo ikọ̀ alẹ́nulọ́rọ̀ tó wà níṣokùn. Níbi tí a ti ń ṣèpàdé yìí gan-an ni àgbà ti dé bá wa. Oníṣokùn sì ní kó jíṣẹ́ rẹ̀ lójú gbogbo ìlú àtàwọn ológun Ìpọ̀nrí Àṣẹ tó ń tàpọ́ndú tó wà níkàlẹ̀. Àgbà ní Tẹ́júoṣó ti gbà láti dá Ìṣokùn sí bí wọ́n bá ṣílẹ̀kùn ibodè wọn fún Ìpọ̀nrí Ọ̀rá láti wọlé wọ́ọ́rọ́wọ́ láìsíjà kankan. Ṣáájú kí wọ́n tó wọlé sì ní gbogbo ọmọ ogun Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú pẹ̀lú gbogbo aráàlú tó kọlà wọn gbọ́dọ̀ ti kúrò níṣokùn. Lọ́jọ́ tóun ó bá wọ Ìṣokùn, ẹnikẹ́ni tí òun bá fojú kàn bí ò bá kí í ṣe ọmọ bíbí Ìṣokùn, àfi kó yáa jẹ́ ará Ọ̀rá tó tẹ̀lé òun. Òun sì gbà láti dá ogun dúró fún 120 ọjọ́ kí àwọn ọmọ ogun Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú tó kúrò níṣokùn fi délùú wọn kóun tó ṣígun Ọ̀rá láti Ìṣokùn lọ ká wọn mọ́lé. Láti wáá fi hàn pé Oníṣokùn gbà láti ṣe tọ̀rá, àgbà gbọ́dọ̀ gbé adé àti ọ̀pá àṣẹ ìṣẹ̀ǹbáyé Ìṣokùn padà wá síbùdógun Ìpọ̀nrí Ọ̀rá kí ọjọ́ 7 tó pé. Bí ọjọ́ 7 bá ti kọjá kò sọ̀rọ̀ mọ́, ohunkóhun sì ni àwọn ọmọ ogun ọ̀hún lè ṣe lẹ́yìn ọjọ́ keje. Bí mo ti ṣe gbọ́ ọ̀rọ̀ Lárùsọ yìí ni mo ti mọ̀ pé kò sí ṣíṣe kò sáìṣe. Káwọn ọmọ Àpọ́ndú àti Ìpọ̀nrí Àṣẹ tó wà níṣokùn máa palẹ̀mọ́ ẹrù wa ló kù. Kò sẹ́ni tí ò mọ̀ pé ojú ayé lásán ni gbogbo orí kunkun àti ọ̀rọ̀ ìtara tí àwọn olórí ogun Ìpọ̀nrí Àṣẹ àti Àpọ́ndú ń sọ sí Oníṣokùn pé yóò kábàámọ̀ ohun tó ṣe yìí. Wọ́n kàn ń sọ bẹ́ẹ̀ lásán kó má dàbí ẹni pé wọ́n finúfíndọ̀ sá fógun Ìpọ̀nrí Ọ̀rá ni. Látọjọ́ yìí tí wọ́n ti wà níṣokùn tí wọ́n ń jẹun sí wọn lọ́rùn, kí ló dé tí wọn ò ṣígun lọ sí ibùdógun Tẹ́júoṣó? Àwọn náà mọ̀ pé wọn ò jẹ́ kó lójú. Ṣùgbọ́n bí wọ́n bá padà sílé tí wọ́n sì fi 120 ọjọ́ tún ara mú, ó ṣeé ṣe ká tún lè rí wọn kojú díẹ̀. Lọ́jọ́ yìí ni mo tẹ̀lé àwọn ológun wa kúrò níṣokùn tá a mórí lé ọ̀nà Àpọ́ndú. Lọ́jọ́ yìí kan náà ni Oníṣokùn fi adé àti ọ̀pá àṣẹ ìṣẹ̀ǹbáyé tó ti wà níṣokùn látayé Ọlọ́fin Àṣàndé Àdìrú Ọ̀kín ránṣẹ́ sí Tẹ́júoṣó Àkànbí Erin. Bó sì ti ṣe dé ọ̀dọ̀ rẹ̀ la gbọ́ pé wọ́n kó o ránṣẹ́ sí Ìpọ̀nrí ìbílẹ̀ kí wọ́n lè mọ̀ pé Ìṣokùn ti já kúrò nínú ìlú tó ń sin Ìpọ̀nrí Àṣẹ, ó ti bọ́ sọ́wọ́ Ìpọ̀nrí Ọ̀rá. Àkọ́kọ́ irú ẹ̀ tí yóò ṣẹlẹ̀ nínú ìtàn látìgbà tí wọ́n ti tẹ Ìṣokùn dó lẹ́gbẹ̀ta ọdún sẹ́yìn. Tẹ́júoṣó sì dúró lóòótọ́ o. Ìpọ̀nrí Ọ̀rá mú ìlérí 120 ọjọ́ ṣẹ kí wọ́n tó gbógun kúrò níṣokùn wá sápọ́ndú. Àpọ́ndú gan-an sì lèyí tó jù nínú ogun ti wáyé. Mo wà níbẹ̀, mo rí i. Àpọ́ndú gbìyànjú. Àwọn ológun wa ti rọ́wọ́ ọmọ ogun Ìpọ̀nrí Ọ̀rá.
Àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá náà ti rọ́wọ́ ìjà wọn. Ikọ̀ ogun méjèèjì sì mọ̀ pé ọ̀wọ̀ tí Ìṣokùn ní ò sí lápọ́ndú. Àwọn tí wọ́n ń kógun bọ̀ wá ká mọ́lé mọ̀ pé àwọn tó ń kógun bọ̀ ò kọ̀ láti sọ ìlú wọn déérú, tàbí ká tiẹ̀ sọ pé sísọ ọ́ déérú gan-an nífẹ̀ẹ́ inú wọn. Ìjà àjàkú akátá làwọn ará Ìpọ̀nrí Àṣẹ àti àwọn ọmọ Àpọ́ndú tó nílùú jà. Ìjà ìparun sì làwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá tó kógun wá ká wọn mọ́lé náà gbé kò wọ́n lójú. Ogun tó gbóná janjan ni. Àwọn ọmọ wa kú lọ rẹ́rẹ́, àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá náà kú lọ ṣùà. Ṣùgbọ́n nígbẹ̀yìn ńkọ́, Ìpọ̀nrí Ọ̀rá fọjà jẹ wá. Wọ́n wọ àárín ìlú, wọ́n ń wọlé pa ará ilé, wọ́n ń wọ oko pa ará inú oko. Ọba Àpọ́ndú ṣí adé kúrò lórí, ó gbé e fáwọn ẹ̀ṣọ́ pé kí wọ́n gbé e lọ sí Ìpọ̀nrí Àṣẹ kó tó wọlé ṣe bí àgbà. Àwọn ọmọ ogun tó kù nílẹ̀ darí àwa torí kó yọ gborí omi sáwọ̀ Ìpọ̀nrí Àṣẹ. Ńlá àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá bá gba gbogbo ilẹ̀ Ìpọ̀nrí. Ó kù olú ilẹ̀ Ìpọ̀nrí tí Ọlọ́fin Ìpọ̀nrí wà. Níbi gbogbo àṣẹ tí ń wá, Ìpọ̀nrí Àṣẹ. Òkìkí Tẹ́jú Oṣó wá tàn káàkiri gbogbo ilẹ̀kílẹ̀. Wọ́n ń pè é ní ìjayà Ọlọ́fin, ẹ̀rù tí í tẹ orí ọba ba, òòṣà tí Ìṣokùn ń fàgbà lọ̀, iná tó gbaṣọ wọn lápọ́ndú tí wọ́n ń sáré tọ bàbá. Ẹ ní kí bàbá ó gbà wọ́n, bàbá ò lè gbà wọ́n. Bàbá tó ń sá kíjokíjo kíná ọmọ erin má jó dé Ìpọ̀nrí Àṣẹ. A pè èèyàn lákànbí, ẹ̀ ló ṣe yàkàndá. Ẹ ò ti mọ̀ pé wọ́n kanlẹ̀ bí kó lè ṣàkànmọ́lẹ̀ ohun táwọn baba ńlá rẹ̀ kàn tì ní. Tẹ́jú Oṣó Àkànbí, ohun erin bá tẹ̀, àtẹ̀rì ni kò lè gbérí mọ́. Díẹ̀ nínú oríkì tó gbà lásìkò ogun Mọ́nàmí rèé. Wọ́n sì ròyìn pé kò síbi tí yóò lọ tí ò ní mú Ògúndìran dání. Òun ní igbákejì rẹ̀ lójú ogun. Bí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé lọ̀rọ̀ rẹ̀ rí. Àìlágbára a máa ṣílẹ̀kùn làákàyè ẹni láti ronú síbi téèyàn ò ronú sí tẹ́lẹ̀. A máa wẹ ìgbéraga kúrò lójú ká lè ráṣìṣe ẹni. Ẹnìkan ò rò pé Ìpọ̀nrí Ọ̀rá lè di ìṣòro tó le tó tó yìí. Ẹnìkan ò mọ̀ pé wọ́n lè lágbára tó tó yìí. Bí wọ́n bá lágbára ọ̀hún gan-an, ẹnìkan ò rò ó pé wọ́n lè gbóyà láti lò ó lé àwọn ẹni ọ̀wọ̀ lórí. Àwọn ọmọ òrìṣà tí iye níjù kìlọ̀ pé nìkan ò gbọ́dọ̀ fọwọ́ kàn. Ìgbà Tẹ́jú Oṣó ti wá tó òòṣà láyà báyìí tí nǹkan kan ò ṣe é ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ òkú ọ̀run pé kí ló dé tí ò sanwó ẹyin ẹlẹ́yin kí gbogbo ohun tó ń rùn ó tán nílẹ̀. Àwọn obìnrin sọ pé aláìnítìjú èèyàn làyìnlá Àdó, nítorí ojú èèyàn tí ò lè kojú ọkùnrin ẹgbẹ́ ẹ̀ àfobìnrin láìmọye èèyàn ṣe ń kú lọ rẹpẹtẹ báyìí. Àwọn ọkùnrin gan sọ pé aláìníròrí èèyàn ni. Obìnrin bá tiẹ̀ ṣe bí obìnrin tó sọ̀rọ̀ bákan sí i, ṣé òun tó sì jẹ́ ọkùnrin ò yẹ kó lo làákàyè rẹ̀ fi yanjú ọ̀rọ̀ náà tí ò fi ní dìjà? Obìnrin yìí ò ṣàjẹ̀bi, orí ẹ̀tọ́ rẹ̀ ló ti ń jà. Àyìnlá Àdó ò wá rí ohun míì ṣe ju kó yọ pọ̀pá fi lùyàwó oníyàwó pa lójú gbogbo ayé. Mò ń fetí ara mi gbọ́ lẹ́nu àwọn ológun pé a kàn ń pariwo pé ẹṣin lóró nínú ni. Ta lèèyàn tá ò gún ní kẹ́sẹ́ níkùn tí ò ní tara? Kì bá jẹ́ pé Àyìnlá Àdó wà láyé ni, ó dájú pé kò ní í lè rìn láàrin ìlú. Àwọn ọmọ ilé Àdó tí wọ́n kàn bá a tán lásán gan ti ń forí kó èébú lọ́tùn lósì pé wọn ò kọ́ ọmọ agboolé wọn dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé ohun tí Àyìnlá Àdó ṣe yìí, àìmọyemọye irú ẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan wọn tàbí baba ńlá wọn ti ṣe sí Pọ̀nrí Ọ̀rá. Wọ́n kàn ń wá ẹni tí wọn ó da ẹ̀bi ìṣòro ìyà tí wọ́n ń jẹrù ni. Ara wọn ti rọ̀. Ara ti dẹ̀ wọ́n débi pé báyìí ó wù kó yẹ̀yẹ́ ipò Ọlọ́fin tó. Àwọn ará Ìpọ̀nrí Àṣẹ ò fẹ́ẹ́ lè bẹ́ẹ̀ pé kí wọ́n ṣèdájọ́ ikú fún Àyìnlá Àdó bó bá wà láyé, tàbí kí wọ́n tiẹ̀ fi ránṣẹ́ sí Tẹ́jú Oṣó láti lọ ṣèdájọ́ ẹ̀ ní Pọ̀nrí Ọ̀rá. Ó ti ń fojú hàn bẹ́ẹ̀ láàrin àwọn ọlọ́lá, ó ti ń ṣe àwọn aráàlú bẹ́ẹ̀ láàrin àwọn ológun pàápàá tó yẹ kí wọ́n dáàbò bò wá lọ́wọ́ ohun yòówù tí Tẹ́jú Oṣó ń gbé bọ̀. Bó bá lè ṣeé ṣe, wọn ò ní í lòdì sí i. Ibi ọ̀rọ̀ ti dọwọ́ àwọn alálẹ̀ rèé.
Ọ̀sán gangan lọlọ́fin àtàwọn àgbààgbà ìlú jáde sígboro. Ó dé adé ìṣẹ̀ǹbáyé rẹ̀, ó sì gbé adé ìṣẹ̀ǹbáyé táwọn baba ńlá rẹ̀ fún Alápọ̀ndú tí wọ́n gbé sáwọ ààfin rẹ̀ wá. Fún ìgbà àkọ́kọ́ láyé mi, mo fi ojú mi méjèèjì rí Ọlọ́fin, àwọn ẹmẹ̀wà rẹ̀ àtàwọn àgbààgbà ìlú tí wọ́n rìn kọjá láàrin ọjà. Ọjà tú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹnìkan ò mọ bí Ọlọ́fin ń lọ o, ṣùgbọ́n ohun yòówù kí ẹnikẹ́ni ó máa ṣe, bí Ọlọ́fin bá ti ń dé ọ̀dọ̀ wọn ni wọ́n ń jù ú lẹ̀ tí wọ́n ń gbá tẹ̀lé e. Ọlọ́mọ ń pọnmọ, èyí tí ò lè pọ́n ń fa tiẹ̀ lọ́wọ́. Ẹnìkan ò mọ bí Ọlọ́fin ń lọ. Gbùrùrù ṣálọ̀gọ̀ọ̀rọ̀ èrò ń rọ́ tẹ̀lé e. Ìgbà tá a dé bí àpáta kan tí wọ́n rí igi gbígbẹ yíká gbogbo ọgbà rẹ̀. Igi gbígbẹ ọ̀hún pọ̀ lọ ṣalalu téèyàn ó fẹ́ẹ́ lè pè é nígbó. Ṣùgbọ́n àìléwé lórí àwọn igi igbó wọ̀nyí mú kó dàbí òkú igbó tí gbogbo ewé rẹ̀ rẹ̀ sílẹ̀. Ó dájú pé láwọn ìlú Ìpọ̀nrí míì ni wọ́n ti kó àwọn igi wọ̀nyí wá tí wọ́n wá rì wọ́n mọ́lẹ̀ ní Pọ̀nrí Àṣẹ. Bí a ṣe débẹ̀ ní Ọlọ́fin dúró, gbogbo ìlú tó ń tẹ̀lé e náà sì dúró gbọ̀nyìn. Ǹjẹ́ níbo níbi tá a dé yìí? Mo béèrè lọ́wọ́ ọ̀kan nínú àwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ tó súnmọ́ mi jùlọ. Ó ní ìgbàlẹ̀ Iyeníjù ni, ẹni tó ṣẹ́ ogun aládé fún Ìpọ̀nrí Àṣẹ, tó fi Ọlọ́fin àkọ́kọ́ Ìpọ̀nrí jẹ, tó sì kìlọ̀ pé ogun aládé mi ò tún gbọdọ̀ gbérí mọ́ nípọ̀nrí. Ọlọ́fin fi ewúrẹ́ bọlẹ̀ lẹ́nu ọ̀nà ìgbàlẹ̀ yìí. Wọ́n mú àgbò bọ̀lọ̀jọ̀ lọ́ọ́ fi bọ Iyeníjù nínú ìgbàlẹ̀ rẹ̀. Inú ibẹ̀ lọlọ́fin wà fọjọ́ 7 láì jẹ láì mu. Ó ń ké pe Iyeníjù, ẹbọra obìnrin tó wọgbó lọ lẹ́gbẹ̀rún ọdún kan sẹ́yìn tẹ́nìkan ò rí mọ́. Ó dàbí ẹni pé kò ní í jẹ́. Àwọn èèyàn ń bá ọba débi paná lẹ́nu ọ̀nà ìgbàlẹ̀ yìí. Kò kúkú síbi ẹnìkan fẹ́ lọ tẹ́lẹ̀ tí ò dàbí ẹ̀wọ̀n lójú wa. À ń retí ọjọ́ tí Tẹ́jú Oṣó àtàwọn ológun rẹ̀ ó parí ètò wọn lórí bí wọ́n ṣe fẹ́ kógun wọ̀ Pọ̀nrí Àṣẹ ni. Oníkálukú ń retí irú ikú tí Tẹ́jú Oṣó fi pa wá ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìgbàlẹ̀ yìí ló dàbí òpó ìrètí fún tonílé tàlejò Ìpọ̀nrí Àṣẹ. Kódà àwọn kan tiẹ̀ ti ń sọ pé ibẹ̀ làwọn ó wà títí tí Tẹ́jú Oṣó fi kógun wọlé. Bó bá pa àwọn sígbàlẹ̀ Iyeníjù gan-an ló dáa kó lè forí gbèpè òòṣà. Pẹ̀lú ìgbàgbọ́ lásán la fi ń ṣe ohun tá à ń ṣe. Ẹnìkan ò mọ̀ bí yóò jẹ́ bí ò ní jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ keje lọ̀kan nínú àwọn àgbà tó súnmọ́ ìgbàlẹ̀ Iyeníjù jùlọ ní Ọlọ́fin ní ká máa pariwo orúkọ Adéọlá Iyeníjù, Adéọlá Àkànkẹ́ bájà ṣòro, abiyamọ àpèjẹ́. Ariwo sọ lálá, tọmọdé tàgbà tó wà nípọ̀nrí Àṣẹ ló ń pariwo pé yèyé igbó. Lójijì la gbúròó kìnìún. Ìbúramúramù wọn bo ariwo gbogbo èrò mọ́lẹ̀. Àwọn kìnìún yìí la kọ́kọ́ rí lọ́kọ̀ọ̀kan tí wọ́n ń gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ jáde láti inú igbó gbígbẹ yìí. Ẹ̀yìn tí gbogbo wọn pé tán la ṣètò rí obìnrin lẹ́gẹ́lẹ́gẹ́ kan tó ń bọ̀ lọ́ọ̀kan pẹ̀lú idà ṣọ́ọ̀rọ̀ lọ́wọ́ méjèèjì. Ẹyinjú rẹ̀ ò ṣeé wò. Ó dàbí kéèyàn tẹjú mọ́ oòrùn tó wà lágbede méjì ọ̀run tó ń gbóná kankan. Bí èèyàn bá tẹjú mọ́ yóò ṣomi lójú. Àwọn àgbààgbà yìí ń pariwo.
Yèyé dé o, yèyé dé, ẹbí là ẹ dojú.
Bí èrò ṣe pọ̀ tó la ṣe la ọ̀nà fún un. Akọ̀yìn sí obìnrin ogun ló ṣe é wò. Bó ṣe ń lọ làwọn kìnìún rẹ̀ ń tẹ̀lé e. Bó bá ti kọjá níbì kan, àwọn èèyàn tó kọjá lára wọn ó dìde, wọ́n sì máa fi èpè tí wọ́n sìn ín. Bí gbogbo wọn ṣe ń sọ rèé tí wọ́n sì ń fèpè sin òòṣà ogun Ìpọ̀nrí Àṣẹ lọ bá Tẹ́jú Oṣó àtàwọn ọmọ ogun rẹ̀ lódì kejì